Sẹ́rí message ọmọ òfò tẹ́ ń wò lókè yìí? Ìgbà tàlájì ṣe program ẹ̀ Ìyá Rúkà lọ́wọ́, òun ló drop orí burúkú message rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Fáǹfààní ẹ̀yin tẹ́ ti ń bá story Ìyá Rúkà bọ̀ láti bí oṣù 3 àbóṣù 4 sẹ́yìn, ẹ ti understand. So ó wá di lánàá, Alájì sọ àwọn ọ̀rọ̀ kan because Ìyá Rúkà tiẹ̀ really dànù bí kò tiẹ̀ jẹ́ kí anybody ó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni gbélé bá ṣe sọ̀rọ̀ báyìí, yóò gbé kán. Táwọn family ọkọ ẹ̀ bá ṣe sọ̀rọ̀ báyìí, yóò gbé wọn kán. Ó wá sọ ọ̀rọ̀ kan dọ́dọ̀ Alájì tó ń sọ fàlájì pé kálájì ò bẹ̀rù Ọlọ́run o. Ah ah, kálájì ò bẹ̀rù Ọlọ́run fún kíni? Ẹ já jọ lọ gbọ́ fídíò yẹn ká tó wá tó padà wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ já lọ báyìí nà.
Because you will not allow us to talk and you push me to say what I don't even want to say. Tó bá ti ń tì mí lọ, màá máa sọ tó jẹ́ kí n sọ tó sì mi fẹ́ sọ.
Tẹ́ bá sọ ẹ sọ sí Ọlọ́run wa, Ọlọ́run kò láàyè náà.
Ẹ màmá, analysis ni o, ìwọ náà ló sọ o, because tọ́tẹ̀ wá bí o sọ fún wa kó fẹ́ yayọ̀ kan.
Ah, nígbà tí bí mo ti dúró sí lọ́kàn mi ti pípẹ́ máa pẹ́, òun ló fẹ́ pa, òun ló fẹ́ mú, olóòsì jiyàn pé òun fẹ́ yayọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, àní ló kó bá ibi wọn náà sọ pé ìgbà tó ti fẹ́ yayọ̀ ló fi ń l'accident.
Nígbà tí o ti mọ, nígbà tí ọkọ mi olódúró, nígbà tí o ti mọ ṣe bó ṣe wù wà láìtàlẹ́ tàlẹ́ sílẹ̀ sílẹ̀ wa, kò sí nǹkan tó dé.
Kò l'accident now, yes now.
Kí ló dé?
Tí ẹ ò dẹ̀ bàbá yìí olókọjá ìyá rẹ̀ now.
Ẹ wá ṣe bí ṣe bẹ́ẹ̀ ní dọ́kì ní àná ẹni ẹ̀yin gbogbo yàtọ̀ fún kàkà sọ lónìí.
Kí ló wá
Níta sọ ni wípé ẹ̀rí lé ẹ̀rí ta àṣírí òtù káṣírí òtù kálukú.
Ó ti wá àbí kí ló tún wá?
Kí ló wá dé? Kí ló wá dé gan-an? Kí ló wá dé?
Bàbá yìí sì sọ pé àwọn làwọn ní káwọn ọmọ rẹ̀ ọmọ lọ wò ó níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Ó sì ti yẹ kó mọ̀ pé ohun tí ì bímọ báwọn.
Ẹ má sọ nǹkan kan, ẹ má sọ nǹkan kan, ẹ fi kálukú lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà.
Tọ́jú ọmọ rẹ bá ń gbọ́ mi báyìí.
Ń mọ̀ gbọ́n ah.
Ó yẹ kí wọ́n mọ̀, ó yẹ kó mọ̀ báyìí pé kọ́nà ó ṣàánú ẹ̀.
Àmín.
Níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, bàbá ìyàwó ẹ̀ ló ní òun ló ń sọ pé kọ́ mọ̀ wá wú ẹ̀, etí ẹ̀ náà gbọ́, ebi wọn náà fetí gbọ́, kọ́ mọ̀ bá sí wàhálà, nítorí pé ara lè mọ́ gbà, ara àwọn ọmọ rẹ̀ lè mọ́ gbà, káwọn àbúrò rẹ̀ máa bú wọn.
Daddy bẹ́ẹ̀, daddy ẹ̀jọ̀ sábẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, kẹ́ni kọ́kọ́ wà from nowhere kó máa sọ̀rọ̀ sí, kó máa lá ní.
Táwọn tó wá from nowhere, àwọn àbúrò bàbá wọn.
Ṣé nígbà táwọn wá pariwo lé mi lórí inú ilé onílé mi tí mo wà?
Ah.
Ẹ̀sọ́ àdéhùn fún yín pé
Àbáwá gbà mí ni, àwọn àbúrò bàbá wọn náà wá from nowhere níwọ̀n bí wọ́n bàbá wọn. Àní ìlú lọ́yẹ wọ́n gbé wá, ìlú lọ́yẹ kẹ́ gbé wá náà.
Torí ẹ̀ lójú òfin kan sọ́kọ ẹ̀.
Ah.
Ẹni tó fi wàásù yóò gbà kó wàásù kú ni.
Ah. Ẹ ọkọ rẹ wà níbi tẹ́ ti ń tọ́jú ẹ̀. Ṣẹ́jọ́ tí àwọn ọmọ bá lọ kí, dandan ni kó tẹ̀lé wọn lọ ni? Ṣé dandan ni kó tẹ̀lé wọn lọ́jọ́ tó bá lọ kí ni? Dandan ni? Àwọn ọmọ yẹn, ó yẹ kí wọ́n máa pò yí bẹ̀ ni, even if you cannot go there. Bàbá wọn ni àwọn ní bàbá méjì náà, àti bàbá mi hàn wọn ni tó fi jẹ́ pé bàbá àti ẹ lọ́wọ́ sọ fún àwọn ọmọ tiẹ̀ kí wọ́n má lọ kí bàbá tiẹ̀. Wọ́n máa kí ni wọn lọ́ bá ń bẹ̀ yẹn. It's not fair now.
Dáàdì Alájí sẹ́ẹ̀ ti sọ́sẹ́kù tán ìjọba fẹ́ dá ìdá lálẹ́, kò sí wàhálà, ṣùgbọ́n ìmọ̀ ìpè bí yẹn bá wà lókùn tí ń tàpá sínú mọ́lẹ̀, bàbá yóò rí tọ̀run ní o.
Ìyá Arúkà.
Ẹ má mo ń gbọ́ yín, mi ò dùn.
Òwò náà mọ̀ pé okòwò tó ń ṣeun ẹ̀ tọ́ lọ ń lò fún ẹni.
Nígbà tó wà lò fún mi, ṣé mo fi sílẹ̀ ni?
Àbí ilé yín ni ẹ ti dán olókòwò wa?
Ṣé mo fi sílẹ̀ ni?
Nígbà tó ń wá dà báyìí.
Báwo ló ṣe dá ọkọ̀ tẹ̀mí òdìdàkudà ní agbára ẹ daddy Alájí.
Ó dà Ó dà.
Adarí mi ti gbà tiẹ̀ wí.
Ó dà dáadáa, ó rí bó ṣe dà dáadáa.
Àdìyẹ mo ti ní mi kúkú ní sọ̀rọ̀, mo ti ní mi ní sọ̀rọ̀.
Ó dà dáadáa.
Lágbára Ọlọ́run yóò sì dà dáadáa. Gbogbo tó lòdì nínú ara rẹ̀, nínú omi ara rẹ̀, ọba tó ní yóò ṣàwòsàn fún.
Àti gbọ́dọ̀ pé nǹkan lòdì, kó padà sípò ní.
Yóò padà sípò lágbára Ọlọ́run.
Kó padà sípò ní.
Ṣé ọ̀rẹ́ daddy, torí Alájí ẹ̀bẹ̀rù ọlọ́pàá nígbà tẹ́ ń sọ.
Ẹ̀rù èṣù lọ́ba, ẹ̀rù èṣù lọ́ba.
Ṣé òkú Ọlọ́run, ṣé òkú rẹ̀ ni yóò wúlò fún mi ní àbáyé rẹ̀?
Àmọ́ we don't know, àmọ́.
Ok, mi mọ̀, ok, dábàá yìí.
Ìyá Arúkà, àmọ́.
Ok, pé àjẹ òkú rẹ̀ ni yóò wúlò.
Àmọ́ kò sí ètò àmọ́ o ti kọ́lé mẹ́ta, àmọ́ o ti ní dúkìá, àmọ́, excuse me, àmọ́ kí ló dé? Àmọ́. Mo pọ́n yín lé látàrọ ẹ̀dẹ̀ yí ẹ̀yẹ tèmi.
Mi ò yẹyẹ yín.
Mo pọ́n yín lé, òde kàn mí lábùkù.
Mi nǹkan yín lábùkù yín tó bẹ́ẹ̀ láti kàn yín lábùkù rárá.
Mo pọ́n yín lé.
Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi, mi ò kí ń ṣáńgẹ́lì.
Omi lọ́rọ̀ lára tèmi.
Ẹ̀jẹ̀ lọ́rọ̀ lára mi.
Omi lọ́rọ̀ lára tèmi.
Nǹkan tí ò kí ń ṣe ti tèmi tẹ́wọ́ àwọn wá péjọ wà pariwo wọ́n wà ń gún àwọn.
Àní wọ́n máa lùlù fún ọ ní tí wọ́n máa jó. Àwọn bàbá bàbá rẹ ló fọ́ lórí tó fi bá wọn tí bàbá rẹ ní kó máa lọ kí bàbá wọn. What are you telling me? Don't you think oh ẹ ti wà lódi àgbọ̀?
Etí yóò ní.
Ìgbà tí bàbá rẹ sọ àgbọ̀ àgbọ̀, ìgbà tí bàbá rẹ sọ, excuse me, what do you think you are doing? Ó lè ṣe báyìí lórí ìwà burúkú.
Ìwà burúkú wo ni mo Ìwà òṣì lèmi wù.
Ìwà òṣì ló wù. Bẹ́ẹ̀ni, ó wùwà Ìbàdàn, Ìbàdàn ṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ tí mo bàbá rẹ pèsè Ìbàdàn, bàbá rẹ ni ọmọ tí mo rọ yẹn ni mo béèrè ní pèsè Ìbàdàn òbá lẹ́yìn. Ẹ̀yin sọ fún ọmọ kọ́mọ lọ kí bàbá rẹ̀ nítorí báwọn àbúrò bàbá rẹ̀ sáwọn bàbá rẹ̀ kọ́ ní ni tí bàbá rẹ̀ lè ṣe bàbá wọn ni. These are the father of your children. If you care to know, if there is issue, go and settle it. These are the father of your children. Are you telling me? Wọ́n ní 11 million tán ní báńkì, kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀? Ó ní gbogbo àkáǹtì wọn wọ́ ẹ̀ lọ́wọ́ pé 11 million ó dẹ̀ tán ní báńkì. Why tí 11 million fi tán báńkì?
N sọ presence yẹn kan. Mo ní ìsì presence yẹn kan 11 million tán.
Ìyá Arúkà, wọ́n ní 11 million tán báńkì, wọ́n lọ́wọ́ yín àkáǹtì dẹ́wà. Wọ́n ní 11 million rẹ̀, wọ́n ní kò kùn kankan báńkì mọ́. Why? Kí ló gbówó lọ ní báńkì?
Usage.
Ó yẹ kẹ́ ẹ lè ṣàkáǹtì fún wọn, kán mọ̀ pé usage ló gbówó lọ, kán mọ̀ pé kéṣe bòmí ní 11 million lọ.
Receipt, ok. Tí 11 million bá lọ bì kan, tako bá lọ kọjá pé bó ṣe bí mo ṣe tọ́jú ẹ̀, kọba tó ní
Mi ò fẹ́ pè, mi ò fẹ́ pè mọ́, mo fẹ́ evidence ni, mi ò fẹ́ pè mọ́.
Evidence wà lọ́wọ́, gbogbo àwọn receipt wà lọ́wọ́ tí wọ́n bá tí kò dànù, ó wà nínú fáìlì tó kó lọ usage. Àdẹ̀kọ́ gbogbo èmi wọ́n darí tọrọ sí
Èmi tẹ́bi fún wọn lórí bẹ́ẹ̀dì tí wọ́n dà sórí
Ṣé bí akógbẹ̀ sínú fáìlì? Ṣó ti yẹ yín? Akógbẹ̀ sínú fáìlì, ó dẹ̀ ní gbogbo gbàgbó nǹkan oríṣiríṣi nǹkan tá a kó bọ̀. Omi la kó bọ̀ ni, omi tá a kó bọ̀, mo kó fẹ́ni tó fẹ́, ó ní wọn lè rà ládùúgbò torí pé omi yìí wọ́n tí wọ́n bá dárúkọ omi yìí fún àwọn tí àwọn patient, wọ́n ní omi yìí tí wọ́n jù.
Apàdà sílẹ̀ sí nígbà tí àdánù ètí mo kó nígbà tí wọ́n sọ nígbà tí wọ́n fi yé mi pé yé bẹ́ẹ̀ làwọn rà, ó ti ṣe jù ètò wúlò nígbà tá a gba nọ́ọ̀sì fún wọn nínú ilé, wọ́n tọ́jú wọn lò ń bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n náà ti fi 11 million tọ́jú ẹ̀.
Sẹ́ẹ̀rì aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n alájà, ẹ̀bẹ̀ tí mo kàn bẹ̀, àlàáfíà mo nídìí, torí bí mo lọ wà náà, mo rí fìrìfìrì kódà gẹ́tọ̀ pé ibẹ̀ yẹn kò sọ sálàjì, mo nǹkan ẹsẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lérí ara wọn ń na lẹ́ni
Ẹ má jẹ́ kí n fa àkókò wa ṣòfò. Níwọ̀nba ibi tí part tí olórí burúkú ọmọ yẹn ti drop message yẹn nìyẹn, because I okay ní ẹdùn mi débi pé I went ahead to check his page, but I don't see anything reasonable on his page. So mo wá try láti screenshot kìíní yẹn láti jẹ́ kájọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wo ohun tó drop. Ó ní, "Oríyọmí needs some education. Illiteracy in him is more evident tonight. This is unprofessional. No single proof against the woman. The problem is with his family. Yet your local brain is beclouded by emotions and sentiments. Is this the person that want to be governor? You joke. You are not qualified to be in the House of Assembly. You are full of prejudice against women." Nítorí lórí burúkú yẹn kọ sókè nìyẹn. Number one, ẹ jẹ́ ká wo bí case yẹn. Alhaji ò bá react báyẹn in that manner, ìyá Arúkà ò ní jẹ́ kí Alhaji ò sọ̀rọ̀. Wọn ò ní gbà kí anybody ó ní voice ńbẹ̀ yẹn, tó fi kanra ẹni tó dúró bíi bàbá ọkọ fún ìyá Arúkà. The way tí ẹ wá sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ wọ́n wá sọ́dọ̀ yín o, wọ́n wá ń pariwo lé yín lórí o, sínú wọn wà á máa dùn ni wípé ara ọmọ yín, ara ọkọ yín ò yá tó jẹ́ ọmọ tiwọn? Ah ah, ìwọ wá fẹ́ drop orí burúkú message, ó wá drop orú message yìí. Message yẹn ká mi lára débi pé I need to screenshot that message. When I check the person's page, I don't see anything reasonable on his page. I don't just see anything reasonable there. So mo wá ní láti screenshot ẹ̀ kẹ́yìn náà wá kan tó wá kàn yẹn, báwo ló ṣe relate mọ́ program tálàjì sí lánàá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá títẹ́ bá rí program yẹn, ẹ lè lọ sí Kọ́kọ́rọ́ Alátẹ, kẹ́ lọ check, kẹ́ lọ recheck program yẹn. I don't really see the reasonable person. Ó fi ra ẹ sípò àwọn family ọkọ yẹn. Àwọn family yẹn ò ń sẹ́ni tó máa ń tójú bọ family náà, kò ń sẹ́ni tó máa ń tójú bọ àfẹ́ òun àtọkọ ẹ̀ náà over 30, 32 years ago. Ẹ ti understand? Àwọn family yẹn, over 32 years ago, kò sí record pé wọ́n tójú bọ family wọn tí tó fi di pé ìgbà tí ara bàbá yẹn ò yá. So ìgbà tó di pé problem yẹn bẹ̀rẹ̀, táwọn family ń wò pé àwọn ò rí ẹ̀gbọ́n àwọn ní gbòòrò, àwọn ò rábùrú àwọn ní gbòòrò, ẹ ti understand, ló wá di pé wọ́n bá ló cause tí tó mú wọn dé inú family Ìyá Rúkà. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ló dé tó fi dé ọmọ àwọn mọ́lé? Ibi táriwo ti bẹ̀rẹ̀ nìyẹn, wípé tóun dọ́mọ wọn mọ́lé ni, tóun ò tọ́jú ẹ̀. Ẹ ti understand? Ọwọ́ tọ́jú ẹ̀ sáwọn ti rí lára ẹ̀. Ẹ tí kò tí yé. So tó bá jẹ́ pé ìkan lára àwọn family bàbá Rúkà nìwọ jẹ́, so ó lè jáde kó máa sọrú yẹn. Ó wá ń sọ, ó tún wá sọ débi politics ẹ̀ sẹ́ni tó fẹ́ darí kíní lélẹ̀ mẹ́ mẹ́. So ọmọ iye ilé tí Alhaji ti tò lórí Kọ́kọ́rọ́ Alátẹ, ṣé bàbá ńlá kú bàbá ẹ̀, record mélòó ló ní tó ti to ilé ara ẹ̀? So ó tiẹ̀ lé tó ilé ara ẹ̀, kíkí wọ ọmọ kó jáde kó máa sọrú ọ̀rọ̀ báyẹn jáde lẹ́nu, because kíní yẹn dùn mí lá, ó dùn mí lálẹ́ àná débi pé mo sáwọn wò pé báwo làwọn èèyàn ṣe ní lọ́pọlọ báyìí. Tán bá tiẹ̀ rán ẹ níṣẹ́, ò wá ní ru ọpọlọ ẹ pé ah no, ẹni tẹ́ máa rán mi iṣẹ́ sí tó máa mú mi kọsẹ̀, tó máa mú mi sẹ̀sọ́ lọ́hùn ẹ, mo ní láti wà very careful. Ò bẹ̀rù orí ara ẹ, ọmọ yìí ò bẹ̀rù orí ara ẹ náà. Tó bá tiẹ̀ jẹ́ pé ń rán ọ níṣẹ́ yẹn ni, wàá tiẹ̀ wá bẹ̀rù ara ẹ pé ah no. So ọmọ yìí, àwọn obìnrin tó ti wá sí alábàárò mi, so mọ iye àwọn obìnrin òun sọ pé ẹ kinní kan, Oríyọmí ní kinní kan against the women. So ṣé lè lọ́pọlọ? As in, mi expect pé everybody máa like ẹni téèyàn like, ẹ ti understand? But sometimes wá tó yẹ pé ah, a nílò láti máa gbé nǹkan sí làákàyè ká tó máa sọ̀rọ̀ náà, ká tó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà. Ilé ò gbọ́rọ̀ yẹn sí làákàyè náà. Wọ́n sọ ẹ Oríyọmí have a kinní kan against women. Is this the person that want to rule? Tó bá ti jẹ gómìnà, kó wá lọ mú poison, kó lọ mú sniper, kó para ẹ̀ dànù, because bó o fẹ́ bó o kọ̀, ìlérí Ọlọ́run ló máa wá sí ìmúṣẹ. Ṣé lè ògbọ́n ni? Ẹ̀yin náà, ẹ̀gún tó kọ sókè yẹn so wà justify pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ìyá Rúkà jẹ́ kó yé wa pé àtìgbà tí ó ti bẹ̀rẹ̀ sí ní ní àfẹ́ níta, tí ọkọ òun ti bẹ̀rẹ̀ sí ní ní àfẹ́ níta, ó ní nǹkan ti ń dàrú fún un. Ẹ wá ń sọ pé ẹ ṣé òkú rẹ̀ ló máa wà, ṣé òkú rẹ̀ ló máa wà value sí ẹni àbí ààyè rẹ̀? Ṣé are you kidding us? Àti rẹ́ni tó gbẹ̀mí ọkọ ẹni because of 5 million, àti gbẹ ẹni tó ní mọ́tò, tó ní ilé mẹ́ta, lẹ́wọ́n sọ pé sókú rẹ̀ ló máa wà valuable sí yín. Kíní kan kò sí tí ò ṣẹlẹ̀ nínú ayé yìí mọ́. Everything has changed. Gbogbo nǹkan ló ti change, gbogbo nǹkan ló ti yí padà. Ẹ má mú wa ní mugun náà. Are you kidding us? So tó bá jẹ́ pé family bàbá yẹn ni wọ́n wà, bàbá ìyàwó wa ń jẹ́ kó ó wá ń try láti sọ pé ẹ òun ni òun ò jẹ́ kí ọmọ, as in ẹni tó sick, ọmọ rẹ̀, òun ló ń pàṣẹ fún wọn pé wọn gbọ́dọ̀ lọ kí bàbá wọn. So.